Láti pe àkíyèsí mi sí message tí mo ṣe fún ìjọ mi, ìjọ Àpọ́sù ti Kristi, tí ó kan àwọn bàbá bàbá wa tí ó jẹ́ alákòóso àti adarí àgbà nínú ìjọ Àpọ́sù ti Kristi tí í ṣe CAC. Bàbá Ọládélé, bàbá Ẹ̀sáyà àti àwọn bàbá bẹ́ẹ̀, nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sí ìjọ wa tí àwọn akọni mẹ́ta bá ìjàmbá mọ́tò lọ nígbà tí wọ́n padà sí station wọn láti GC meeting Ìkejì Arákejì. Ọ̀rọ̀ tí àwọn àyànfẹ́ tí wọ́n nípa ti àwọn ọmọ Ọlọ́run nípa ọ̀rọ̀ ìjọ Àpọ́sù ti Kristi tí wọ́n rí message tí mo ṣe. Mo dẹ̀ tún máa gbàdúrà fún àwọn alátakò mi náà tá a bá ṣe tán. Tí wọ́n rí one ojú tèmi fi rí ètò ìṣèjọba tó ń lọ lọ́wọ́ nínú ìjọ Àpọ́sù ti Kristi, ojú ọ̀tọ̀ ni. Ojú táwọn alátakò mi náà fi rí, ojú ọ̀tọ̀. Ojú tèmi fi rí bí àwọn bàbá wa ṣe ń ṣèjọba ìjọ Àpọ́sù ti Kristi, mo disagree pẹ̀lú wọn. A lot of nǹkan tí wọ́n ṣe, kì í ṣe pé bóyá wọ́n ṣẹ̀ mí àbí wọ́n ṣẹ̀ mí rárá. Mo disagree. Àwọn alátakò mi náà tó dẹ̀ wá tí wọ́n wọrí media tòmí lòun hate mi. Bíbélì dẹ̀ ti parí irú Lord of Hosts Evangelical Ministry tó lòun hate mi. Bíbélì jẹ́ ká mọ orí ẹ̀dá tó jẹ́. Ìwé John wípé ẹnikẹ́ni tó bá kóra arákùnrin àtàrábìnrin rẹ̀ ti èṣù ni. So ìyẹn ọ̀rọ̀ ti Bíbélì nìyẹn. So èmi ò hate ẹnìkankan, mi ò dẹ̀ bínú ẹnìkankan, ẹnìkankan ò dẹ̀ wà níwájú nínú mi, bí kò ṣe wípé bí wọ́n ṣe ń ṣe ìjọba yẹn, mo disagree, gẹ́gẹ́ bí Jésù àti Pétérù disagree fúnra. Kódà Paul àti Pétérù wọ́n disagree. Ìyẹn ò sọ pé wọ́n jẹ́ ọ̀tá mi àbí afẹ́ já wọn bá àfẹ́fẹ́ bá tiwọn jẹ́. Mo disagree pẹ̀lú wọn bí àwọn tó jáde náà lórí media yìí bí wọ́n ṣe disagree pẹ̀lú mi. Ohun tí mo ṣe fáwọn olórí, ojú tèmi fi rí táwọn olórí ṣe làwọn náà fi ojú yẹn rí tèmi ṣe. Nǹkan tó kà yàtọ̀ láàárín èmi àtàwọn ni wípé tí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kan bá mi pín, ohun tó yàtọ̀ láàárín èmi àtàwọn ni pé vision mi fún ìjọ Àpọ́sù ti Kristi, number one, kí àwọn olórí wa kí wọ́n ní legacy, kí wọ́n break record, kí wọ́n má lépa achievement nìkan. Torí bàbá Olúṣèyẹ, achievement tó ṣe ní CAC kò sẹ́ni tó lè ṣe di àárọ̀ yìí, but kò ní legacy, kò dẹ̀ break record. Bàbá Akin Ọ̀ṣun, ohun tí ò yá wọn tó ń takò mí, wàhálà tí mo bá bàbá Akin Ọ̀ṣun fà àti bàbá Abíára ó ju ti bàbá Ẹ̀skáyà àti ti bàbá Ọládélé. Ohun tí ò yé wọn nìyẹn, tí wọ́n rò pé bí bàbá Ẹ̀skáyà mò ń bá jà. Rárá, ipò àwọn olórí wa àti àtúnṣe tí wọn ò ṣe ni mò ń fight fún, kì í ṣe àwọn gangan. That is number one. Vision mi ni pé àwọn bàbá bàbá yìí, wọn ò gbọ́dọ̀ tún, àwọn tó wà ń bẹ̀ yóò gbọ́dọ̀ tún ṣe ìjọba ká tó lọ without breaking record and breaking covenant and have a good legacy. Ìbànújẹ́ tèmi nìyẹn. That is number one vision. And what is the record and vision? What is the record and legacy? Kí wọ́n bring unity padà sí ìjọ yẹn, kí wọ́n dá àlàáfíà padà, peace, kí wọ́n lo gbogbo oore ọ̀fẹ́ tán bá ní, kí wọ́n dá ìṣọ̀kan, àlàáfíà, Ẹ̀mí mọ́ ìsọjí padà fún ìjọ yẹn, torí àwọn èèyàn búburú ti ń fi ìjọ yẹn jẹun. Wọ́n dẹ̀ ti kọlu ìjọ yẹn, wọ́n ti kọlu CAC ìjọ mi. Àwọn number one vision mi fún wọn nìyẹn. Number two vision, èmi náà wà lára number two vision. Àwọn olùdásílẹ̀, olórí ogun ni á jẹ́ fún ìjọ CAC. Mo pẹ̀lú wọn, mi ò yọra mi sọ́tọ̀. Èèyàn burúkú ni ìjọba olùdásílẹ̀. Ọjọ́ tí Ọlọ́run bá ti gbé ọmọ ènìyàn kọlu ènìyàn, tí ìjọba bá ti dojú kọ ìjọba, ẹ mọ̀ pé Ọlọ́run bínú sí ìjọba yẹn. Ìjọba olùdásílẹ̀ ní CAC, Ọlọ́run bínú sí àwọn ló ba ìjọ yẹn jẹ́. Náà kò sí tí CAC fi yàtọ̀ sí Muslim, kò sí tí CAC fi yàtọ̀ sí Sẹ̀lẹ̀, kò sí tí CAC fi yàtọ̀ sí Kérúbù, kò sí tí CAC, ìjọ CAC ní fi yàtọ̀ sí aláwo, torí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹ má bínú o, mi ò contradict àwọn ẹ̀sìn wọ̀nyẹn o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo kà fi ṣe àpẹ àwọn ìjọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn, àwọn ẹ̀sìn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹnikẹ́ni ló lè dìde dúró tó lè dá ẹlẹ̀ bó ṣe wù ó. Ní irú jíò ló wà nínú, but CAC is a Pentecostal church, first Pentecostal church ní Redeem. O lè dádé lọ dá Redeem ńlẹ̀. Foursquare, o lè dádé dálẹ̀. Methodist, o lè dádé dálẹ̀. Anglican, o lè dádé dálẹ̀. The Apostolic, o lè dálẹ̀ kó jẹ́ jíò rẹ̀. Gbogbo àwọn ìjọ tó jẹ́ pé àwa la mú wọn wá sí ayé, Winner, o lè dádé dálẹ̀. MSN tó jáde nínú wa, ò lè dádé dálẹ̀. Bí o bá dálẹ̀, wàá gbé sílẹ̀ fún ìjọ ni. Tó kó àwọn olùdásílẹ̀ ti hijack ìjọ yẹn lọ́wọ́ àwọn bàbá wa, bóyá nítorí owó ni o àbí nítorí kankan o, we don't know. And àwọn bàbá wa dẹ̀ rí i pé bí àwọn bá ṣe àtúnṣe yìí, ó máa ba nǹkan púpọ̀ jẹ́, àbí ò ní jẹ́ kí a lówó. Kò lè rí bẹ́ẹ̀. Ìyí tó wá bàjẹ́, ọjọ́ ọ̀la ń bàjẹ́. Mi ò ní inú búburú sáwọn bàbá wa. Àwọn tó wá lórí media tá ń sọ̀rọ̀, ó wà òkè, wọ́n disagree pẹ̀lú mi ni, àti pé wọ́n dẹ̀ rí ìjọ yẹn bí orí ọ̀fẹ́ láti fi jẹun. Wọn ò rí bẹ́ni tó fẹ́ fi dé ọ̀run. So èmi fún ara mi pẹ̀lú olùdásílẹ̀, I am among of the issue I am tackle. Not only gbogbo àwọn olùdásílẹ̀, ogun la jẹ́ sí ìjọ CAC àti hijack ìjọ yẹn. So number two vision mi láti destroy àwa ìjọba olùdásílẹ̀, kí Ọlọ́run kó ran àwọn bàbá bàbá tó ti ṣiṣẹ́, kó gba ìjọ yẹn padà lọ́wọ́ àwa olùdásílẹ̀. Lágbára Ọlọ́run àádẹ́gbà. Bàbá Samson Àkàndé agbọ́pọ̀ dá ìjọ over 50 ilẹ̀, àbí close to 50, kò jókòó tì í. Kódà bí bàbá Olùṣeyẹ ṣe tó yẹn, òun ló dá Revival Center l'Ákúrẹ́ lẹ̀, kò gbà lọ́wọ́ CAC. One of the best church ní Àkúrẹ́ náà, Revival Center ni. Ó yẹ kó Olùṣeyẹ ó gbà, kó lóun lòun ní. That is and my second vision. My number third vision in Christ Apostolic Church, òun ni wípé we must re àgbẹ́dọ̀ bí agbẹ́dọ̀ rẹ agbẹ́dọ̀ respect Bíbélì. Bíbélì, kí ni Bíbélì tá a dẹ̀ gbẹ́dọ̀ respect? Ni pé Bíbélì wípé ẹ má ṣe yẹ àlà àwọn ará ìgbani. But gọ́ọ̀mẹ̀ntì bàbá Ọládélé, ó ń bi àlà ará ìgbani, ṣùgbọ́n ó parẹ́, which is I see it as kí ló ń ṣẹlẹ̀ gan nínú church wa. Mi ò dẹ̀ níbi mo fẹ́ sá lọ. Ibi ni inú ìjọ wọn ò kù sí. Mi ò níbi mò ń lọ. Mi ò pẹ̀lú àwọn tó fẹ́ sá lọ. Mi ò ní wá, mi ò lẹ́yìn. Ìjọ Ọlọ́run pè mí sí. That is my number second vision. Number two, why destroying the legacy of our forefather?
Pé that is not number three vision. Ẹ yé pa ààlà àwọn ará ìgbàanì rẹ, inú Bíbélì ló wà. That is another my number one, our third vision. Kò dẹ̀ sí káwọn olùdásí bẹ́ẹ̀ bá rí gbogbo àwọn tó ń bá mi jà lórí media báyìí, àwọn olùdásílẹ̀ náà ni, torí wọ́n rí i pé mò ń ba business center wọn jẹ́, pé mò ń destroy supermarket wọn. Kò dẹ̀ wá sí ogun, àwọn bàbá wa ló fún wọn ní oore ọ̀fẹ́. Ìyẹn nípa ti my vision and my calling in Christ Apostolic Church. Ká máa pa ààlà àwọn bàbá wa rẹ́, that is one. Ní ti message táwọn àwọn wòlíì kan lórí afẹ́fẹ́ ń jà sí ní orí tí wọ́n ro message tí wọ́n jà fún ni pé mo sọ wípé àwọn bàbá wa wọ́n fi àwọn kan ṣètùtù. Òótọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Kí ló dẹ̀ jẹ́ kí n sọ ni wípé mi ò ní Olúwa ló wí o. Ìran ohun Olúwa tẹ́lẹ̀ mo ti sọ sẹ́yìn o, kì í ṣe pé mo ṣẹ̀ sọ ọ pé Olúwa ló dẹ̀ sọ fún Olúwa dẹ̀ tó sọ fún mi ní ìsìn bá a pé Násìrì báwọn èèyàn yìí bú ọ jù bẹ́ẹ̀ lọ, tán bá ọ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, bí ṣèṣò bá padà láti ṣe àwọn àtúnṣe ìjọba wọn yìí, ọ̀fọ̀ àti ẹ̀sín mo ti bẹ̀rẹ̀ o, kékeré lẹ tì rí o, àti wá àti gbogbo wọn lẹ́sẹ̀ sí o. Tẹ́ ẹ̀ bá yí padà ká ṣàtúnṣe, kò sí tí ó yóò yí padà. Ìyẹn ohun Olúwa. Eléyìí tí wọ́n rí gẹ́gẹ́ bí ìbínú pé mo lá àwọn bàbá bàbá ló fi wọ́n ṣe, òótọ́ mo sọ bẹ́ẹ̀ o. Àjẹké lánàá, ọmọ kú lónìí, ta la máa ní ó pa ọmọ? Èkínní, ẹ gbọ́ ọ̀rọ̀ mi yóò, gbogbo ọmọ ìjọ Àpọ́sù ti Kristi àti gbogbo àgbáyé tí ẹ gbọ́ mi. Bàbá Ìskáyà ní covenant program mẹ́ta àti mẹ́rin àti àbọ̀. Èkínní, ó ní first week to second week January, ẹni bá láyà. Èkejì, ó ní every Saturday, Sátidé agbára ní ọlọ́dẹ. Ẹ̀kẹta, ó ní covenant program power explosion last week of June ní orí òkèèrè. Ẹ̀kẹrin, ó ní 9 day deliverance power program, September 1 to September 9, ìsọ̀run. Ẹ̀kẹrin àbọ̀, ó ní woman of Deborah lórí òkèèrè tó fi ń ṣe fáwọn obìnrin. Ìyẹn ni ó ń ṣe ní ọdọọdún. Ní àti ọjọ́ tí bàbá Ìskáyà ti dá ìjọ yẹn lẹ̀, program ẹ̀ máa ń wọ ti CAC, kò yẹ rí o. Àwọn bàbá wa fẹ́ sọ ìjọ yìí di ìjọ general overseer, kì í dẹ̀ ṣe ìjọ general overseer, ìjọ àwa wá ni. Bàbá Ìskáyà ò yẹ program yẹn fún CAC rí. Nínú ìjọba tán dẹ̀ wá dé yìí, wọ́n yẹ program àlàwọn ará ìgbani. Program GCMT tán yẹ yìí, ó ju bàbá Ìskáyà lọ́jọ́ orí o, ó ju àwa náà, wọ́n bá láyé ni o. Títí di àárọ̀, di apostolic second week of August ni wọ́n ṣe convention wọn. Olórí tó ti jẹ́ ń bọ̀ ló ń kà wọ́n ò yí o, first care ò yí tiẹ̀ o. And ẹni olórí tó bá ń ṣèjọba tí ò wo ti gbogbo àgbáyé, ìjọ CAC, we are more than 100 country that exist. Àwọn kàkàdádé dìde ní Ìbàdàn yàn márùn mẹ́ta, wọ́n á dẹ̀ ṣe ìwé jáde, wọ́n á dẹ̀ yí program 150 years ago, wọ́n á dẹ̀ yí padà torí pé agbára ayé wà lọ́wọ́ wọn. Wọn ò ro àwọn tó wá lọ Australia, wọn ò ro ti Gabon, wọn ò ro ti London, wọn ò ro ti Calabar, wọn ò ro ti Jos. And àwọn bàbá wa, wọ́n ṣàánú wa, wọ́n ṣàánú ìjọ nígbà tí wọn ò gbé program sí December. Wọ́n rí i pé àwa ìjọ yìí a máa ṣe wàhálà December, January. Wọ́n fi February lẹ̀, wọ́n gbé fún March.
Wọ́n mọ̀ pé oṣù April, oṣù Easter ni, oṣù Easter ni oṣù April ló máa fọ̀ sí. Wọn ò gbé nǹkan sí i torí wọ́n mọ̀ pé gbogbo àlùfáà máa wà nílé, àwọn èèyàn máa wà lé pẹ̀lú ọmọ wọn. Wọ́n ṣàánú wa káwọn bàbá wa. Lẹ́yìn yẹn, wọ́n tó lọ gbé program sí September torí pé wọ́n wo gbogbo kinní yẹn ní ìgbà bóyá àtẹ̀mí mọ́ darí wọn kí wọ́n má fún wa ní stress. Àwọn tó kú yẹn, ìkejì náà wá, wọ́n dẹ̀ sá eré pa Sunday lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá tó ń wá wọ̀nyí, wọ́n rí ìkejì tá a bá fẹ́ wá sí pastor conference àbí kan, wọ́n rí pé opportunities of coming to pray lórí òkè òmí ẹ̀ fẹ́ rí àwọn family ẹ̀, which is good, torí tá a bá ti lọ, ó tó lè di ọ̀pọ̀ ìgbà ní àwọn bàbá bá jẹ́ pé àwọn bàbá yẹn tí wọ́n ti ṣe third week tá ti lọ, after wọ́n fẹ́ lọ ọ̀sẹ̀ 2, ó ṣeé ṣe kí wàhálà yẹn má wà. Tó bá dẹ̀ wá, gbogbo ìyá mọ̀ pé àkádàrá lélẹ̀. Pọ̀tẹ́ léyìí, eré Palm Sunday náà sá lọ tá a fi kú tá a délé. Tá àkókò tá a dẹ̀ wà yìí, ayé àtijọ́ àwọn bàbá wa máa ń fi àdúrà ré ibi dànù. Ayé ìsín kò ságbára àdúrà ní ṣọ́ọ̀ṣì tá a fẹ́ fi yí ibi dànù mọ́. Olúkúlùkù ló ń dorí ẹ̀. Àwọn bàbá tó dẹ̀ ń ṣèjì program of àdìẹ yìí, bàbá ti kúrò ní Ìbàdàn, ọlọ́pàá níwájú, ọlọ́pàá lẹ́yìn, wọ́n á dé kejì within one hour, wọ́n ti tó padà sílé. Ẹ wá wo ẹni tó ń lọ Jos, ẹni tó lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wá lamẹ́ríkà, abroad káàkiri, wọ́n ti máa book flight ọdún 2 mẹ́ta sílẹ̀. Ẹ̀ẹ́kà dáadé dìde ní Ìbàdàn, ẹ̀ẹ́kà ṣẹ́ẹ̀dì gbogbo program over 100 country tá a ṣe àhá. Ọlọ́run á gbà wá. Mi ò rìn gé, mi ò mo disagree pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wọ́n ẹ̀ sọ̀tà mi nípa ti ohun tí ẹ ojú tí mo fi rí. Mo disagree ká máa fi ọmọdé, ká máa yọ, ká máa bàtàgbà jẹ́, ká máa gbọ́mọdé lórí àgbà. Ní ìgbà tí bàbá Abíára tó fẹ́ jẹ general evangelist, wọ́n gbé bàbá Abíára, wọ́n rí bàbá Ọlọ́wẹ̀rẹ́ nílẹ̀, wọ́n gbé bàbá Abíára torí pé ó lókìkí, ó lórúkọ, ó lówó. Ọlọ́run ò dẹ̀ gbàgbé bàbá Ọlọ́wẹ̀rẹ́. Ìgbà tó dé ọ̀dọ̀ ti bàbá Ìskáyà, wọ́n tó gbé bàbá Tẹ́jọ bí àwọn bàbá bàbá tó tẹ̀ tó ju gbogbo wọ́n tó gbé torí pé olókìkí. Wọ́n tó gbogbo nǹkan wọ̀nyí tí a bá ń gbé ọmọdé lórí àgbà tá a jẹ́ kó lẹ́ẹ̀nì, ewu wà lọ́jọ́ ọ̀la wa. Àwọn blogger, àwọn minister of God ní CAC, àwọn kí ló tún trend lórí media, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wá ń bú mi, tó wá ń sọ̀ sí mi, ṣùgbọ́n ìwọ̀n ẹ̀ ṣe ìránṣẹ́ mi ò ní wọn ṣe ìránṣẹ́ Ọlọ́run. Àwọn kí ló tún trend bá, kí ni násìrì tó sọ, kí làwọn èèyàn tó sọ táwọn fẹ́ fi make owó. Ojú táwọn fi rí ìjọ kọ́ lèmi fi rí rárá. Ojú tẹwọn káwọn make owó, ojú tèmi, mi ò ní ìdí kí n make owó ní CAC. Ní síyìn tó ń lọ yìí o, bàbá mi lè káyà, bàbá mi lọ́dọ́jọ́ bí bàbá mi làwọn tó wà ń bẹ̀. Orí ọ̀fẹ́ CAC dẹ̀ ṣe wá ní kinní kan. Tó o bá ti lè wà ní, tó o bá ti ní àgbà lókè, wọn náà ti wà lókè nìyẹn. Okun tó bá fẹ́ ṣe sì máa fún wa. Mo ní access láti gba gbogbo tí àwọn bàbá Àràlúwa Daniel fi wẹ́ media wa, àwọn wòlíì mi, kí ló ń trend lórí media gbogbo táwa yìí, èmi mi ò ní ìdá tiwa ní season ní tí mo bá fẹ́ gbà ní gbogbo ní CAC, mo lórí ọ̀fẹ́. Bàbá ìsìkáyà fúnra máa pè mí lórí ọ̀tà, gbogbo ibi tó rán mi lọ lọ béèrè. Mi ò bọ́mọ jẹ́, mi ò bá ìsìkáyà jà, mi ò dẹ̀ bá bàbá Ọládélé jà. Ìṣèjọba tán ṣe ní CAC ni mo disagree pẹ̀lú wọn. Mo disagree totally torí mo rí i pé ní ọjọ́ ọ̀la kò lè help wọn, àwọn gangan lọ́jọ́ ọ̀la kò lè help ọjọ́ ọ̀la ìjọ yìí. That is the thing. And finally, kí àwọn ọmọ Ọlọ́run bá mi pín eléyìí. Ní ìgbà kan sẹ́yìn, bàbá Ìskáyà ní Kénáánì, ọ̀fọ̀ ńlá máa ṣẹlẹ̀ tí bàbá bá ti fẹ́ ṣe èrè o. Mo fẹ́ jẹ́ kí àràlọ́mọ gbọ́n tí mo fẹ́ sọ yìí, kí Dúpẹ́ Ìdí òdowó mọ́, jẹ́ kí n wá owó orí media. Dúpẹ́ Ọláníyì, Kọ́láwọlé àti gbogbo àwọn náà, gbogbo wọn pátá, Daniel Aralọmọ, kí wọ́n gbọ́ tí mo fẹ́ sọ yìí, àti gbogbo àwọn tó rìn géèsì mi. Mo yọ̀ pẹ̀lú wọn nítorí pé àwọn ló tó promote message mi tán jẹ́ orin ìgbìnà tó mo ní ayọ̀ púpọ̀ pẹ̀lú wọn. Mo dẹ̀ ní ayọ̀ pé mò ń feed wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe rí mi message bẹ́ni tó lè fi make owó lórí media torí ọ̀nà ti dí. So mo tún ní ayọ̀ pé mo tún feed wọn. So it's a joy to me, so I'm happy. Tá a bá rí message wọn ní lówó orí media, so kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́. But àdúrà kan mo kà gbà fún wọn ni pé ká mẹ́sùn wípé wọ́n jẹ oúnjẹ láyé, wọ́n dẹ̀ jẹ lọ́run. Màá dẹ̀ gbàdúrà fún wọn. Àní kejì, àdúrà tí mo dẹ̀ ń gbà fún wọn ní ìṣe ni wípé tó bá jẹ́ wípé bí àwọn bàbá wa ṣe fi ìjọ yẹn lélẹ̀ la ṣe ń ṣe lọ yìí, àbọ̀ ò bọ́. Tí ìbá ṣe bẹ́ẹ̀, tá a dẹ̀ pin láti tún ṣe, wàhálà wà lọ́jọ́ ọ̀la wa, wàhálà wà fún wa. Àwa fúnra wa ti wọnú ogun tá a ní bọ́ náà fi tá a bá yí ìjọ ìpadà. Èkejì, tó bá jẹ́ pé èrò tó wà nínú wọn ló wà nínú mi, wọn ò ní pàdé ogun láyé. Bọ́ tí ìbá ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀gún tó wà nínú Bíbélì, wọn ò lè escape ẹ o. That is all. Mi ì fi wọ́n, mi ì ṣépè fún wọn, mo gbàdúrà fún wọn ni. Mo fẹ́ kí àwọn ọmọ Ọlọ́run pẹ́lẹ́ yìí. One, ní ìgbà kan díẹ̀ sẹ́yìn, bàbá Ìskáyà máa ṣe èrè o. Ní béèrè ó bá ti kún oṣù kan, ọ̀sẹ̀ 2, accident á ṣẹlẹ̀ nínú àwọn òpó ńlá, wọn á kú ikú àbàmì, wàhálà ṣẹlẹ̀ nínú Kínání. Ìgbà míì àtẹ̀rù pé power explosion ní ṣeé ṣe ni a sá máa fi ti ìbànújẹ́ ní bàbá Ìskáyà fi ṣe power explosion torí ìṣẹ̀lẹ̀ burúkú. Ìgbà míì dírẹ́fà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ọdún kan, bàbá Ìskáyà wá ànáàsì fún gbogbo àwọn ọmọ nígbà náà pé kólúkúlùkù lọ máa gbàdúrà nínú ilé ẹ̀gbọ́n mi ní Èkó, ìkan lára ọmọ àwọn bàbá Ìskáyà. Àìmọye ọjọ́ tá a gbàdúrà pé Olúwa o, èrè òyì o, Olúwa tilẹ̀kùn mọ́ ọ̀fọ̀, tilẹ̀kùn mọ́ ibi, má jọ ṣẹlẹ̀. A tún lọ rí òkè, èmi mo tún lọ rí òkè pẹ̀lú àwọn èèyàn, lọ rí òkè kẹta nídòó, torí pé bàbá Ìskáyà ó ti ọ̀dà wa ká lọ máa gbàdúrà. Eléyìí tó yẹ kí àrà lọ́mọ ó ṣe gẹ́gẹ́ bí àgbàlagbà, kí Daniel àrà mọ́ wọn Dúpẹ́ Wùmí kó ṣe láti gbàdúrà fún wọn, èmi làwọn gbájú ìṣòro wọn tì pẹ̀lú His Lord Prayer Ministry. Wọ́n defend àwọn bàbá wọn, protect ìṣẹ̀lẹ̀ ibi wọn ò lọ. Mo kà á darí wọn ká lọ wo message bàbá wa Olútókùn, Tọ́pọ̀ Olútókùn, àṣẹ ìrọ̀rùn, ká wá gbé message tí wọn síra, ká wò, ká mọ̀ ẹ́ pé ọ̀run yàtọ̀ sí ayé. Ní ìgbà náà, ní ọdún yẹn, ìṣẹ̀lẹ̀ yẹn bá dúró di àárọ̀ yìí kó tó di pé mi ò lọ sí èrè mọ́. Now, the same ọ̀fọ̀ tó ń ṣe Kínání yẹn nígbà tí bàbá Ìskáyà bẹ̀rẹ̀ general evangelist àti bàbá ìjọba bàbá Ẹ̀sọ́ Ládélé, ọ̀fọ̀ yẹn wá padà lórí ìjọ CAC gangan. Bóyá gbogbo ayé kan gbọ́, provost wa ní kejì ara kejì ó kú sínú ilé lódìdí ọjọ́ 2 sí 3, wọ́n lọ wọlé bá tí ì ṣe ẹranko, tí ì ṣe ewúrẹ́, tí ì ṣadìyẹ. Ìyẹn lọ àbò mọ́lẹ̀. Kò pẹ́ rẹ̀, odidi ilé tí wọ́n fi over 200 million to 500 million kọ́ ní ọjọ́ àwọn ọjọ́ táwọn yóò ti wá kúrò nílé ìtàn wà nínú ìjọba yìí. Ọlọ́run ló yọ ìjọ Àpọ́sù ti Kristi. Gbogbo ayé ló bá káwọ́ mọ́rí, gbogbo wọn pátá, odidi ilé wó lulẹ̀, ààrẹ yọmú. Tí ìbá ṣe pé Ọlọ́run yọ wá ní ọdún yẹn ní àìpẹ́ yìí, kò bá òkú tó bá sùn sí kejì kò bá má lóhùn ká. Tó bá jẹ́ káwọn yóò ọjọ́ tán lọ gẹ́lẹ́ nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ọlọ́run sórí méjì àmọ́ tí sọ ẹ lè lọ bèèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ní ìtẹ̀lé bàbá orí òkè àkọ́kọ́ pẹ̀lú wòlíì bàbá alọ́ tí wọ́n gbé sórí òkè kejì nínú ìjọba wọn yìí.
Òjijì ló kú sínú accident. Alọ́ ẹ alọ́ sá ni ó yẹrí, alọ́ tó dẹ̀ yẹrí kó sáfì kejì lẹ̀, ẹ̀mí rẹ̀ náà fẹ́ bọ́. Ìtọ́jú ẹ̀ rí, ó fẹ́ ọ̀tá ẹ̀ fẹ́ kú, torí pé ó jẹ́ nìkan tí ó ní ó kọ́ ara rẹ̀, ẹ̀mí ẹ̀ fẹ́ ó fẹ́ bá lọ. Orí Ọlọ́run ló yọ alọ́, wòlíì alọ́ fara tó fi fi ìkejì lẹ̀. Àwọn eléyìí tó wá sí kejì wọn tó padà, ení tere, èjì tere, ẹ ó ti ń di àhà èhe. Eléyìí tó yẹ kí gbogbo wa dìde pé nǹkan yìí mà ti ń léraléra. Àìmọye èyí tí mo pa títí mi ò sọ. Nǹkan yìí mà ti bọ́ tó yẹ kí gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run ó dìde kí a lọ máa gbàdúrà. Èmi náà bá jà torí pé mo sọ̀rọ̀. Bàbá wa àṣẹ ìrọ̀rùn Olútókùn, nígbà máa ṣe mẹ́sẹ̀gì, ó ní ó ṣàlàyé nípa ìgbé ayé bàbá, which is right. Ó dẹ̀ wá sọ solution pé àkókò tí wọ́n wà yíká àwọn bàbá ò kí gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run ká lọ máa gbàdúrà fún wọn. Àwọn ọ̀nà ti dí, ẹgbẹ́ fi media wáwó, àwọn wá dúró sínú media, wọ́n ń bú mi. It is well, but mo ti gbàdúrà fún wọn ní gbogbo bí wọ́n bá dé láyé àtìran wọn mẹ́rin, tó bá jẹ́ bí àwọn bàbá wa ṣe fi lélẹ̀ níjọ èrè la ṣe ń ṣe yìí, wọ́n bọ́ o. Bọ́ tí ìbá ṣe bẹ́ẹ̀ láyé yìí àti lọ́run, wọ́n ti wọ wàhálà. Ní èkejì, tó bá jẹ́ èrò ọkàn wọn ló wà nínú tèmi, wọ́n bọ́ o. Ní èkejì, tí ìbá ṣe táwọn ń rò ní bẹ́nu ọkàn mi, wọn ò lè ogun tí wọ́n á máa pín láti orí ọmọdé ọmọ ni o. Ní ìfi wọ́n ré o, àdàbí ni mo fà wọ́n lé lọ́wọ́ o. Ìyẹn nípa ti ọ̀rọ̀ bàbá àti ìṣẹ̀lẹ̀ ìjọ Àpọ́sù ti Kristi. Ohun tí ń ṣẹlẹ̀, àwọn kan dẹ̀, àwọn ọmọ ọlọ́ọ̀kan dẹ̀ ní kì í sọ̀rọ̀ media. Àwọn bàbá ti kọjá yẹn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ message tí wọ́n sórí media náà ni. Àkókò tá a dẹ̀ wà yìí, ẹnìkan bímọ sọ́jà, ó bímọ sójú ọ̀nà, ó bímọ sígbó, ẹ pè ní bí igbó, ẹ pè ní bí ọjà, ẹ pè ní bí ọ̀nà. Orúkọ tẹ́ bá wùn yín ni kẹ́ pé kó sáà ti ṣe ohun tí ó fẹ́ ṣe kọ́mọ yẹn láyé, kò sí wàhálà. Ìyẹn nípa ti ìṣẹ̀lẹ̀ àwọn tí àwọn ọmọ Ọlọ́run pè mí sí. So mi ò ní issue pẹ̀lú àwọn bàbá. Bí mo ṣe bá bàbá Èsìkáyà sọ̀rọ̀ yìí ni mo bá bàbá Abíára sọ̀rọ̀ nígbà ayé ẹ̀, ni mo dẹ̀ ní ìjọ kò tí ì kúrò nígbà tó wà ní ipò àṣẹ ìjọ yìí. Bẹ́ẹ̀ náà ni mo bá bàbá Akànṣe sọ, tí bàbá Akànṣe tẹ̀lé gbélé nígbà tó wà ní tí mo dẹ̀ torí ẹ̀ bá sọ nígbà pé má jẹ́ kí oore ọ̀fẹ́ pé wọ́n ló dá àlàáfíà padà síbi ẹ̀, má jẹ́ ó yẹ̀ lórí ẹ̀. Ìgbé tí mo ké nìyẹn. Ìgbà tí àwọn ọmọ ọ̀run àpáàdé náà, torí àyè ọmọ Ọlọ́run ní kí n má pa àwọn èèyàn lọ́mọ ọ̀run àpáàdé. Ẹnikẹ́ni tí ò bá ti bẹ̀rù Ọlọ́run, ọmọ ọ̀run àpáàdé ní nǹkan téèyàn lè fi recognize ẹ̀, tí ò tó fẹ́ jẹ́ káwọn bàbá àbá ọmọ ṣubú. So àwọn wọ̀nyẹn ni mo kígbe gbà yẹn títí bàbá fi retire, gbogbo wọn fi retire, wọn ò rí ìjọba yẹn ṣe. Àwọn eléyìí wọ́n ti tó ń tì wọ́n lẹ́yìn báyìí kí wọ́n má torí ìjọba rere yẹn ṣe, torí owó tán rí gbà báyìí. Yẹn ti ọ̀rọ̀ ìjọ Àpọ́sù ti Kristi. Kí ẹ̀yin ọmọ Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ gbàdúrà fún mi. Kì í ṣe ohun tó wà nínú mi làwọn èèyàn mú bá pè mí ní òkùnkùn kúnkún tó bá nǹkan pè mí. Wọ́n pe Jésù náà ní Bẹ́sẹ̀búbù. Ìgbé ayé mi, ìgbé ayé Kristi ni mo dẹ̀ lò. Jésù fún ara rẹ̀, wọ́n criticize ẹ̀, òun náà dẹ̀ wọ́n disagree pẹ̀lú ẹ̀. Jésù náà disagree pẹ̀lú Pétérù. Ìyẹn ò nídìí kankan. Olúwa yóò dẹ̀ wà pẹ̀lú wọn. Tó ní ti àwọn ará lọ́mọ lọ́dọ̀ fò, mo béèrè gbogbo ìbéèrè lọ́wọ́ lọ́dọ̀ fò, kò sọ ìkankan, kò sọ. Ṣé CAC máa ń ní ministry? Kò dáhùn. Kí ni district tó là kọjá? Kò dáhùn.
Gbogbo àwọn olórí wo ló ibo ló ti bẹ̀rẹ̀, ibo ló parí ẹ̀ sí, kò dáhùn. So we thank God. Nígbà tó ti rí èsì fi tó jẹ́ wọ́n gégùn ló wá sọ wẹ́, mo ti gbà pé orúkọ ẹ̀ nìyẹn. Two, tí ara lọ́mọ mi ò lè bá sọ ohunkóhun. Èkíní, ó ti dàgbà gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, àgbà ló jẹ́. Àní ìgbé ayé ẹ̀, ìbéèrè tí mo kàn ń bi léèrè ni pé ministration bàbá wa Tọ́pẹ́ Olútókun ti sọ ìgbé ayé wọn fún wọn. So yẹn bá mo rí i pé ó ń wá àwọn bàbá àbá ni, ó dẹ̀ ń wá owó, ó dẹ̀ ń wá ètò, ó dẹ̀ ń wá bó o ṣe fẹ́ súnmọ́ àwọn bàbá yẹn, torí ó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní Ọlọ́run ní kó máa gbàdúrà fún alọ́. Tọ́lọ́run bá ní kó gbàdúrà fún bàbá wa lọ, ṣé ìyẹn wá nídìí kẹ́gbẹ́ wá sórí media? So mo rí i pé gbogbo ohun tó ń wá ni pé ó ń wá ojú rere àwọn bàbá yẹn. Gbogbo ohun tí wọ́n ṣe yìí, wọ́n wá ojú nǹkan méjì ni gbogbo wọn wá. Wọ́n wá ojú rere àwọn bàbá yẹn. Ojú rere táwọn wá ẹkẹ, mo ní access sí láti tún fún èèyàn ká lọ bèè lọ́wọ́ wọn. So mi ò nídìí yẹn. Wọ́n dẹ̀ ń wá owó orí media torí iṣẹ́ ìránṣẹ́ ọ̀tàmà. So àwọn èèyàn ti padà sówó orí media. It is well with them. So àdúrà tèmi ni pé gbogbo owó tán bá fi iṣẹ́ ìránṣẹ́ mi pa, ká mi sọ yìí pé wọ́n dọ́run. Tá a bá dọ́run, wọ́n wá wàhálà. Tá a bá dé ṣiṣẹ́ Olúwa ní mímọ́ àti pípé, wọ́n wá wàhálà. That is all. So àdúrà tí mo gbà ni pé kí ayé mi náà kó bless àwọn èèyàn. So either one way or the other, ayé mi bless wọn ni. So wọ́n á dẹ̀ máa rí ṣe látara mi. So Ọlọ́run á wà pẹ̀lú wọn. Ewu tó wà ń bẹ̀ ni pé mo ti sọ yẹn. Mo dẹ̀ tún fẹ́ pe àṣìṣe kan tí wọ́n ṣe tí mo fẹ́ kán lọ correct. Tá a bá fẹ́ tí mo dẹ̀ fẹ́ kán tag wọn káwọn èèyàn lè bá wọn sọ̀rọ̀. Àṣìṣe tí wọ́n ṣe. Number one, ara lọmọ Daniel Dúpẹ́ Olúwaníyì. Bó tiẹ̀ jẹ́ wípé ọba àwọn bá ní Dúpẹ́ Olúwaníyì ń lo ìràwọ̀ ọkọ ẹ̀, pé ògo ọkọ ẹ̀ ló ń lò, ìyẹn ò kàn mí. Sóyè yín báyìí, ìyẹn ò kàn mí pé ayé ọkọ ẹ̀ ló ń lò, pé kí n fi lẹ̀ tá a fi àṣírí kan mo máa sọ nínú ohun Olúwa ẹ̀sìn tí mo rí nípa ẹ̀. So ìyẹn ò dẹ̀ kàn mí. Mo kàn fẹ́ sọ nǹkan kan fún wa káwọn èèyàn bá wa bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ bá wọn sọ ni pé one, èmi ló ṣẹ̀yìn, èmi lẹ fẹ́ bá jà, èmi lẹ fẹ́ sọ̀rọ̀ sí. Kò ní ìdí kẹ́ ẹ máa tag àwòrán àwọn bàbá bàbá yẹn sínú message yín. Ọmọ èṣù ló ní nígbà tí ẹ kì í ṣe blogger, ẹ fẹ́ bá Nasiru sọ, then you sit down. Ẹ dẹ̀ lè sọ fún àwọn ẹ bá mi share message yìí o. You don't need to be useless and continue kẹ́ ẹ máa mess àwọn bàbá bàbá yẹn. Ẹ ní ìdí ẹ̀. Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, èmi ni mo ṣẹ̀yìn, èmi lẹ fẹ́ bá sọ̀rọ̀ ní gbogbo àgbáyé. Ẹ tag, ẹ gbé àwòrán Babalọlá síbẹ̀, ẹ gbé àwòrán bàbá Ìskáyà síbẹ̀, ẹ gbé talọ́ síbẹ̀, ẹ gbé ti Ọ̀dẹ́dọ̀yìn síbẹ̀. Wàrà sí ẹ ti ẹ wá fẹ́ fìyẹ attract àwọn èèyàn. Àwọn blogger ló máa ṣe bẹ́ẹ̀. Ẹ ní ìdí ẹ. Tí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ jókòó. Media ó free fún gbogbo wa. Nasiru làwa fẹ́ bá sọ̀rọ̀ o. Ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ẹ lè gbé àwòrán mi síbẹ̀, gbogbo èèyàn mọ̀ pé ẹ ń bá mi sọ̀rọ̀. Ó ti ní ìsín, ẹ gba àwòrán Babalọlá síbẹ̀, ẹ gbé ti bàbá Ìsáyà síbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ tó gbé ti Táíwò Òjó síbẹ̀, kí ni wàhálà yín gan? Àṣìṣe ni o, ẹ lọ correct ibẹ̀. Bó jẹ́ ẹ̀ 100 lẹ fẹ́ wá sọ̀rọ̀ sí mi, ẹ free, ẹ free. Nílé àná mi, ẹ lè, mo ti dárúkọ fún yín, nílé bàbá mi, nínú iṣẹ́ ìránṣẹ́ tí mo rìn kọjá, ẹ free láti sọ̀rọ̀ sí mi. Ẹ disagree pẹ̀lú mi ní ẹ, ìyẹn ò kì í ṣẹ̀ṣẹ̀. But èwo ni kẹ́ ẹ máa fi àwòrán àwọn bàbá bàbá yẹn kẹ́ ẹ máa fi tajà, kẹ́ ẹ máa fi wá èèyàn? Ègún wà ń bẹ́ o, èpè ni o, ó léwu fún yín o. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun mọ̀ ó léwu bí ìgbà tí ẹ ń fi àwọn bàbá yẹn ṣẹ̀sín ni. Kò sí tó kàn wọ́n pẹ̀lú tí ẹ ń sọ, èmi lẹ̀ ń bá sọ̀rọ̀. Kí ló kan dá? Bẹ́ẹ̀ ni àwọn kan wá sí ọ̀dọ̀ mi níbi tá a sọ pé bàbá Táíwò Òjó pé ó so oògùn awẹ́rò.
Tí mo bi wọ́n léèrè pé tí Táíwò Òjó bá so oògùn awẹ́rò nínú chọ́ọ̀chì, ṣé ó tún so oògùn awẹ́rò lórí afẹ́fẹ́ ni? Ẹ̀yin náà ni. Torí tó bá wọrí media láàrin 30 minutes, èèyàn bíi 50,000, 20,000 ti ń view rẹ̀. Ẹ̀dẹ̀ ló so oògùn awẹ́rò. Tí ó bá so oògùn awẹ́rò nínú ti ènìyàn, tí wọ́n so oògùn awẹ́rò ní afẹ́fẹ́, ẹ̀yìn kan náà ni wà láàyè. Alọ́tẹ̀ẹ̀dẹ̀ ń wò yìí, gbogbo alọ́tẹ̀ wà àti ìsáyà yìí di èyí tó ṣẹlẹ̀ láàrin mi àtàlọ́, èmi àti wòlíì alọ́ ò ní anything kankan. Ìmọ̀ràn ni mo fún nígbà yẹn pé bàbá alọ́, ẹ mú ìyàwó yín wọ media ìjọ, ẹ mú ìyàwó yín wọ ministry, ẹ má silent ìyàwó yín torí ewu ọjọ́ ọ̀la. Bàbá Abíára silent ìyàwó ní ministry, ìgbà tíyàwó kú tán ló ṣe wá promote ìyàwó ojú alẹ́ rẹ̀. Àwọn ọmọ màmá tó silent ìgbà yẹn, nígbà bàbá ó rẹ bàbá tánìsí tí bàbá dàgbà, àwọn ọmọ yẹn lọ́lọ́run wá lò láti gbéṣẹ́ ránṣẹ́ yẹn dìde. Màmá tó silent nígbà yẹn lọ́rùn. Má ṣe tí bàbá Ìskáyà nígbà míì tá a bá ń ṣe èrè o, ìyàwó bàbá Ìskáyà lè má rí bàbá Ìskáyà tí ó tú àtọ́dé. Bàbá Ìskáyà dẹ̀ máa rí gbogbo àwọn London, Amẹ́ríkà, gbogbo èèyàn. Màmá ò ní tó bẹ́ẹ̀. And which is a blessed woman with the empowered woman tó dẹ̀ ní gift. Gbogbo àwọn wòlíì ṣèèṣì, mo ní alọ àwọn wòlíì ṣèèṣì, ẹ má jà silent ìyàwó wa torí ọjọ́ tí àwọn èèyàn búburú yóò dìde tí wọ́n á rope wa. Ṣebí bàbá ọlọ́gbọ́n yọ wà nínú ìjọ yìí, bàbá àtàmátàsé wà nínú ìjọ yìí, bàbá Fẹ́mi Dáàró wà nínú ìjọ yìí, bàbá mi fún Sàkàdé wà nínú ìjọ yìí. All of them promote their wife torí ọjọ́ ewu, torí ọjọ́ wàhálà. Ìgbà tó dẹ̀ ní personal life fún ni mi ò dẹ̀ tún sọ̀rọ̀ sí. Ẹ kò síbi tí a ti gbọ́ pé mo wá sọ pé ẹnìkan wà nínú òkùnkùn nínú ìjọ yìí. Kò sí lè tó kàmí kan ní òkùnkùn. Vision mi ni mo ti sọ fún yẹn. Ẹni tó bá wà ní òkùnkùn, èmi kọ́ ni yóò ṣèdájọ́ rẹ̀, Ọlọ́run ni yóò ṣèdájọ́ rẹ̀. Èyí tí mo ṣe, Ọlọ́run ni yóò ṣèdájọ́ mi. Tó dá ẹ̀sọ́ eléyìí tẹ wá gbé máa lọ́wé má bàbá yìí, ẹ súnmọ́ wòlíì àlọ́, ẹ súnmọ́ bàbá Ẹ̀sáyà, they are giver. Àwọn méjèèjì tèmi mọ̀ o, giver ni wọ́n. Tí ẹ bá súnmọ́ wọn, tẹ́ ẹ bá ní ìdówó, wọn á fún yín. Kò ní ìdí kí wọ́n máa yẹ̀yẹ́ àwòrán wọn torí ẹ ti gbọ́ náṣírí kankankan. No, ẹ má yẹ̀yẹ́ àwòrán wọn, it's an abomination. Wọn ò bá yín sọ̀rọ̀ náà. Èmi ni mo wà ókè kẹ́ ẹ fèsì mi, kẹ́ ẹ fi àwòrán mi síbẹ̀. Ẹ disagree pẹ̀lú mi ni kì í ṣẹ̀ṣẹ̀, but ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí ẹ̀ṣẹ̀ ọjọ́ tẹ́ ẹ bá tó gbé àwòrán àwọn bàbá àbá yẹn sínú program wọn yín pẹ̀lú ẹni tẹ́ ẹ fẹ́ bá jà, torí àwọn gangan náà nídìílé, ìyà ọ̀dẹ̀jẹ̀dílé wọn, wọn ò wá gbèjà àwọn alọ́ ní àbúrò lẹ́gbọ̀n, wọn ò wá gbèjà àbúrò wọn, wọn ò wá gbèjà ẹ̀gbọ́n wọn. Bàbá Ìsáyà léèyàn táwọn fún àwọn tiẹ̀ lágbára tá lè wá àrẹ ìṣẹ́nikẹ́ni tó bá mú wọn. Ṣùgbọ́n ẹ̀yin tí ebi ń pa, ẹ̀yin lẹ̀ ń já fún wọn, torí pé ẹ rí opportunity yẹn pé ọ̀nà kan ṣoṣo tí ẹ lè fi wá wọn ni ẹ máa wá wọn lọ, wọ́n á fún yín lówó. Ọlọ́run dẹ̀ mà kì í ṣe kankan. Àwọn bàbá yẹn, they are giver, giver ni wọ́n. Tí èmi mọ̀ ọ́, èkejì tí mo mọ̀ ní bàbá Ìsáyà, ó máa gbé, ó máa make sure pé gbogbo tó bá jẹ́ ọmọ dáadáa, kò síbi tí ò lè fà á, á fà á dé òkè gẹ́rẹ́rẹ́rẹ́ ni. He will sacrifice your upliftment. Ẹ tí mo mọ̀ ní ọ̀rọ̀ òsì láàrin mà àti gbogbo àwọn tí ẹ wí, ọ̀rọ̀ church ló kàn wá. Vision church ni mo ní, mi ò ní vision pẹ̀lú personal individual. Kò sí tó kàn mí pa personal life yẹn. Mi ìmẹ́ni tó wọnú pósí, mi ìmẹ́ni tó ṣe kankan. Life tèmi nìyẹn. Ilé mi náà ló kùkù, ìjọ mi ló kùkù, àdúgbò mi ló kùkù. Tani èkùkù mélòó ni mo mà tí mo fẹ́ máa condemn lórí media ní ìdí ẹ̀? Èyí tí mo bá dẹ̀ rí tó sọ̀rọ̀ sí mi, màá lọ gbàdúrà nípa rẹ̀. Olúwa fẹ́ ní hàn mí. Tí Olúwa bá dẹ̀ sọ pé kì í ṣòkùnkùn, pé ó wáwó ni, màá ní ó wáwó ni. Tí Olúwa bá dẹ̀ sọ pé kankan, màá sọ. Èyí tó bá dẹ̀ ṣe irú bàbá wa àrà lọmọ nísìn, ẹdìyẹ fífún tí ò mara lágbà.
Ó fi àárọ̀ ẹ ṣe rádaràda, ó wá ṣẹ̀ṣẹ̀ ń gbèjà alọ́ èyí tí ò dẹ̀ síbẹ̀ ló ń sọ tó ń gbàwòrán wọn. Táyé rẹ̀ bá dáa, sí olè wá máa ra alọ́ over 60, wọ́n tó ti ń wo òòrùn alẹ́, ó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe wàràwàrà lórí media. Èyí tó yẹ káwọn ṣe, káwọn ọmọ ṣe, kó o pè wọ́n pé, "Ah ah, ẹ wọlé, kí ni wà, kí lẹ̀ ń ṣe yìí?" But Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ ṣẹ ni. Gbogbo tí ẹ ṣe yìí, Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Nígbà tó sọ wípé ní December àti first week of January pé mo rí i pé mò ń lu tẹlifíṣàn, nínú tẹlifíṣàn yẹn mo rí i pé nínú tẹlifíṣàn mo rí wípé mò ń lu tẹlifíṣàn. Olúwa, kí ni ìtumọ̀ ìran burúkú yìí? Olúwa sọ pé kì í ṣe tẹlifíṣàn mò ń lò ó. Èṣù fẹ́ gbé àwọn ìjọba àwọn ọmọ rẹ̀ dìde lórí media lọ́dún yìí. Wọ́n á pọ̀ o, tí wọ́n á dojú ìjà kọ ọ̀nà sírì. Ìtumọ̀ tẹlifíṣàn tó lù nìyẹn ò kì í ṣe tẹlifíṣàn. Má tún béèrè o, lọ máa gbàdúrà o. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run fi ọ̀rọ̀ rẹ̀ ṣẹ ni. Gbogbo ohun tí Káláwọlé, gbogbo wọn, inú oṣù tó parẹ́ yẹn lọ́dẹ́dọ̀yìn dìde. Inú oṣù tó tẹ̀lé ní Daddy Peter kékeré dìde. Lóṣù tó ní Australia, oṣù tó tẹ̀lé ó ní ìlọ dìde. Oṣù tó tẹ̀lé ó ní Daniel dìde. Wọ́n kà bẹ̀ sí ya wá. Ìyẹn ni pé inú mi dùn pé Ọlọ́run ò já mi kulẹ̀. Ọlọ́run jẹ́ kí n mọ̀ pé ọdún 2024 o, ọdún táwọn ọmọ lẹ́yìn òkùnkùn máa bá mi jà ní orí media ni. So it is a joy fún mi. Ìyẹn tó kí n tó mọ̀ pé yes, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé o ò já mi kulẹ̀ o. So mo dẹ̀ ti ọ̀tán gọ̀dọ̀ wà lórí media. Go and check my 31st of December 2024 and first week. Go and check it, it's there. So inú mi dùn pé Ọlọ́run fìdí rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nípa yín. Ìyẹn nípa àwọn ìpààrọ̀ CAC, non CAC. Ẹ lọ, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ lọ ń bá wọn, àwọn tó bá sọ̀rọ̀ sí bàbá jà, ẹ lọ kẹ́ ẹ lọ gbàdúrà, kí gbogbo wa gbàdúrà fún ìjọba bàbá Ọládélé àti bàbá Ẹ̀skáyà. Bí ó ṣe ànáṣe ẹ̀ nígbà yẹn, kólúwa dá ibi dúró, kò ní ṣe. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. So go and ask, ẹ lọ gbàdúrà, ẹ lọ message bàbá Tọ́pọ́ ló tó kù ní kẹ́ ẹ lọ face olúkúlùkù, lọ gbàdúrà, Ọlọ́run dá ibi yẹn dúró. Ibi wà ń bẹ, ẹ defend orí burúkú. So it is well. Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ọlọ́run. So ìyẹn nípa ti àwọn àṣírí tí mo fẹ́ sọ fún wa. Eléyìí kì í ṣe eléyìí ohun Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kí ẹ bá mi pín ohun Olúwa yìí, kẹ́ bá mi pín. Number one, mo rí àgbá ńlá ní ojú ọ̀run. Àgbá ńlá yẹn, wọ́n load ìbọn sí, wọ́n wá dà á lẹ̀. Bó ṣe fẹ́ délẹ̀ sá, ìbọn yẹn pọ̀, nǹkan ogun yẹn ó pín sọ́nà méjì. Àwọn agbo èèyàn méjì tó pọ̀ wá wà lápá kìíní, apá kejì. Wọ́n la àárín wọn ní ọ̀nà. Àwọn tapá bí wọ́n kó gbogbo ohun ìjà yẹn, àwọn tapá bí kó gbogbo ìjà, wọ́n dẹ̀ fèsì ara wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í ja ogun lọ. Ẹni tó ní ayé àtọ̀run mà ní kí n sọ fún orílẹ̀-èdè kí a gbàdúrà pé ogun wà ní ojú ọ̀run o, lórílẹ̀-èdè yìí o. Àwọn kan fẹ́ dìde láti sọ pé kàkà kéku má jẹ sèse, ẹjẹ́ á fi ṣàwàdànù. Wọ́n fẹ́ kógun ja orílẹ̀-èdè o. Àwọn kan fẹ́ sponsor àwọn kan láti dá wàhálà sílẹ̀ Nàìjíríà o. Bó tiẹ̀ jẹ́ pé àwọn wòlíì orí afẹ́fẹ́ tí àwọn kí ló tún trend, wọ́n fẹ́ wọ́n sọ pé wọ́n sí mi. Mi ò ní ṣaláìsọ ohun Olúwa o, mi ò ní ṣaláìsọ o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Olúwa àwọn ọmọ ogun mà ní ká gbàdúrà o. Ẹ jọ̀ọ́ ò, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
Number two, eléyìí torílẹ̀-èdè ilẹ̀ Yorùbá o. Mo rí ère Odùduwà, ó dúró sí àárín ọ̀pọ̀ adé, adé yẹn pọ̀. Lójijì ère yẹn di ìbọn. Bó ṣe di ìbọn tán, ó dẹ̀ fèsì tẹlifíṣàn plasma, ó dẹ̀ yìnbọn, ère yẹn dẹ̀ yìnbọn sí tẹlifíṣàn. Olúwa, kí ni abàmìràn tí mo rí? Ọba àwọn ọba sọ fún mi pé tẹlifíṣàn kọ́ ló yìnbọn sí o, wípé gbogbo àwọn tí ó fẹ́ lórí afẹ́fẹ́ láti dá ogun sílẹ̀, láti dá ìjà sílẹ̀ láàárín àwọn ọba, láàárín ìlú sílùú nílẹ̀ Yorùbá, pé ìdájọ́ lòun fẹ́ gbé dìde sí wọn, pé ìdájọ́ ni, pé àmì ìdájọ́ ni mo rí yẹn. Gbogbo àwọn tó fẹ́ lo mídíà láti dá ogun sílẹ̀ nílẹ̀ Yorùbá, pé àmì ìdájọ́ ni mo rí yẹn o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fọba ọba, ẹ bá ń pín message yìí. My number remain the same, 08038030562. Ẹ bá mi pín, bí ẹ bá pè mí, máa sọ túmọ̀ tó jù báyìí fún wa. Ó tọ́ mo sọ fún wa. Ẹ gbàdúrà o. Ọba àwọn bá sọ fún mi o. Násìrì Ìṣẹ́lì ló kọ́ mi. Kò sí tí gbogbo tó bá ń ṣe èsì kan sọ nípa mi kò kàn mí. Ọlọ́run ló ní ìdájọ́ mi. Ẹ gbàdúrà o. Iṣẹ́ ìránṣẹ́ ohun Olúwa àwọn ọmọ ogun leléyìí o. Ẹ̀kẹta, Olúwa ò ní kí n sọ eléyìí ò, ṣùgbọ́n òun ó sọ. Mo rí wòlíì Ọdẹ́dọ̀yìn Ọláwùnmí Èsìkẹ́. Ó wà láàárín adìyẹ, gbogbo ìwú adìyẹ yẹn dẹ̀ wà lára ẹ̀ kanlẹ̀. Nínú ìwú adìyẹ yẹn, mo wá rí i pé ìwú adìyẹ yẹn ló fi ṣe aṣọ. Olúwa, kí ni tó ọba àwọn bá pè mí pé Ọládọ̀yìn tí mo rí yìí o, ẹ̀mí àjẹ́ ló fi ń ṣiṣẹ́ Olúwa o, pé ó dẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ ní òpin ayé ẹ̀, kí àwọn tó bá súnmọ́ ká ṣèkìlọ̀ fún un kí ó yí padà tó bá bọ́. Ẹ̀kẹrin, ohun ọba àwọn ọba rẹ̀, mo rí Dúpẹ́ Ọláníyì, prophetess ní CAC. Ọlọ́run ò ní kí n sọ lé wọ́n fi hàn mí ni. Mo rí i ní etí odò, ó gbé òjò láyé ara, ó gbé ìkòkò dání ní etí odò, ó dẹ̀ kọjú sígbó, ìkòkò yẹn ń wo efi. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ? Ọba àwọn bá sọ fún mi pé Dúpẹ́ Olúwa ní ìtì orí yìí o, ògo àti ìràwọ̀ ọkọ ẹ̀ ló ń lò ló fi ń ṣiṣẹ́ Olúwa. Ejò tí mo rí tó yíká yẹn ni ẹ̀mí emèrè láti inú odò ló ń lò tí àwọn èèyàn fi ń tẹ̀lé o. Pé ìkòkò tí mo rí tó ń rú èéfín lọ́wọ́ ẹ̀ ní àmì májẹ̀mú tán fún kó máa lò tó fi ń pe fáyà jọ fáyà jàre láti lè máa fi ṣiṣẹ́ iṣẹ́ inú omi fún àwọn èèyàn. Pé àṣírí yẹn lòún fi hàn mí o. Ẹni tó ní ayé àdọ̀run dẹ̀ sọ wípé Dúpẹ́ Olúwa ní ìtìmọ̀rí yẹn, ìgbẹ̀yìn ẹ̀ yóò burú tí kò bá yí padà. Number 5, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbọ́ o. Mo rí àwọn dókítà tó wọ aṣọ, aṣọ yẹn pọ̀, àwọn nọ́ọ̀sì àti dókítà wọ́n wá gbé pósí, wọ́n gbé lórí, wọ́n gbé wọ hospital ńlá kan. Nígbà tá a máa ṣí pósí yẹn, mo rí eesin òkú àti eesin ńláńlá tó ń wà lórí ìgbẹ́ yẹn ló kúnnú pósí yẹn tó wá fò jáde, kò sí èèyàn bẹ́ẹ̀. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ ohun tí mo rí? Ẹni tó ní ayé àtọ̀run sọ fún mi pé àwọn ìjọba òkùnkùn lọ ṣe ìpàdé o. Wọ́n fẹ́ rán àìsàn kan jáde sí gbogbo ilé ìwòsàn láti fi kó orílẹ̀-èdè Nàìjíríà ìjọba sí ìdààmú ká fi gba owó. Gbogbo ẹ̀yin àyànfẹ́ kárí ayé, ẹ gbàdúrà o. Wọ́n fẹ́ràn àṣà yẹn, kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run, kì í dẹ́ ṣe láti ọ̀dọ̀ èṣù. Àwọn ìjọba òkùnkùn ló fẹ́ lò bí opportunity láti kó orílẹ̀-èdè àti Nàìjíríà sí ìdààmú o. Ẹ lọ kọ tí mo wí ìlẹ́ o. Kò sí ní táwọn wòlíì orí mídíà lè sọ nípa mi o, kò sí lè tó kàn mí o. Nǹkan tó bá hùn wá nìkan sọ, torí ẹni tó láyé àtọ́ sọ pé wọ́n á pọ̀ lọ́dún yìí pé wòlíì December 34 lolúwa sọ pé tẹlifíṣàn tí mo rí tí mò ń lù pé àwọn wòlíì òkùnkùn máa dìde lórí mídíà lọ́dún yìí láti bá mi jà, pé kí n lọ kọ́lẹ̀ pé gbogbo wọn máa pọ̀, èmi ni wọ́n á fèsì, èmi ni topic wọn lọ́tọ́. Mi ò dẹ̀ bẹ̀rùn. Ohun tólúwa rán mi sórílẹ̀-èdè ń ó jẹ́ṣẹ́ yẹn, bó ti wù kó pọ̀ jù, kó kógun ó pọ̀ báyìí. Àdúrà mi ni pé kẹ́yìn àyànfọ́ gbàdúrà fún mi. Ní ìtẹ̀síwájú, ẹni tó ní ayé àtọ̀run máa sọ fún mi o, olókìkí olóṣèlú ńlá alágbára lólẹ̀dè yóò kú lójijì láìpẹ́ yìí o nínú ìrìnàjò ọdún yìí. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká gbàdúrà fún igi tí yóò bá dá tó máa jẹ́ ààbò lórí wa àbí àtìlẹ́yìn wa, kọ́lọ́run kó má jẹ́ kí afẹ́fẹ́ ó gbé lulẹ̀ o. Ọ̀ni tó ní ayé àdéhùn dẹ̀ ní kí n gbàdúrà ọjọ́ 3 fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń pín mẹ́sẹ̀gì mi ní orí afẹ́fẹ́ àbí ní TV pé wọ́n fẹ́ràn ìdààmú sí ẹnìkan nínú wọn, ṣùgbọ́n Ọlọ́run tó ní ayé àtọ̀run ti bá mi ká ogun yẹn. Finally, kí n tún parí, ọba àwọn bá sọ fún mi wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà ẹ̀ṣíbọ̀ ká lọ kó àwọn èèyàn, ẹni tó ní ayé àtọ̀run ní mo rí tírélà tó wọ igbó rest on the queue. Mo rí tírélà tó wọgbó lọ pẹ̀lú àwọn ọmọ iléèwé, àwọn èèyàn tó pọ̀. Igbó yẹn ọ̀dà yẹn lọ. Ẹ tó ní ayé àtọ̀run sọ pé wọ́n tún pílànì láti kó ìdààmú bá Nàìjíríà o àti gọ́ọ̀mẹ̀ntì o, láti lọ kó àwọn ọmọ àbí lọ kó àwọn ìlú kan ká kó wọn wọgbó lọ, pé ìjọba lọ́wọ́ sí o. Àwọn ìjọba kàkà kẹ́kọ̀ọ́ má jẹ ṣèṣe set up ni o. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run wà àtàláàtì o, káwọn àyànfẹ́ ó dẹ̀ dúró fún àdúrà. Ẹnìkan sọ pé nọ́ọ̀sì máa ríran búburú, kí ló dé tí ò kí rí ọ̀nà àbáyọ? Ṣé àdúrà òkè sọ́nà àbáyọ ni? Kí gbogbo wa gbàdúrà o. Finally, gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, eléyìí ti ṣe é sí ẹni tó ní ayé àtọ̀run ní kí n sọ fún ṣe bá tiẹ̀ pa mí. Ọba àwọn bá sọ wípé tá a bá yí padà, ká dá àlàáfíà padà, ìṣọ̀kan, ẹ̀mí mímọ́, ìsọjí, ká gba ìjọ yìí lọ́wọ́ àwọn olùdásílẹ̀. Ọba àwọn bá wípé ẹ̀sìn wa ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o, pé ìta kìí díẹ̀ kékeré ni. Ṣé ẹ mọ̀ pé mo sọ sẹ́yìn, Olúwa sọ pé gbogbo wa ni ó ṣẹ̀sìn. Ṣé àwọn tó wá ń gbé àwòrán ẹ̀mí àtọ́dẹ́dọ̀yìn àwòrán mi pẹ̀lú àwọn èèyàn búburú papọ̀, ṣé kí ló tó jù ẹ́? Ṣé ẹ̀sìn tó jù yẹn? That is so. Gbogbo àwa ọmọ Ọlọ́run, Olúwa mà ní ká kúrò pé ẹ̀sìn wà lẹ́yìn ẹ̀sìn yàtọ̀ sí ti Olúwa wí pé ẹ̀sìn ṣe ṣiṣẹ́ bẹ̀rẹ̀ àti ọ̀fọ̀ rẹ̀. Ìjọba bàbá Ọládélé, tá a bá gbàdúrà kíjọba yọ yí padà. Eléyìí tí gbogbo àwọn ọmọ Ọlọ́run ní Nàìjíríà àti àwọn ìránṣẹ́ Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run kan olókìkí, òun tiẹ̀ ti palẹ̀ mọ́, ló ti palẹ̀ mọ́ lọ́dún yìí, olókìkí ló ti palẹ̀ mọ́. Kò sí àdúrà tá a lè gbà mí ìlú ẹ̀ sọ, kò sí tọ́lọ́run lè ṣe o, kò tó ti palẹ̀ mọ́. So ṣùgbọ́n àánú wà síbẹ̀. Gbogbo àwa àyànfẹ́, Olúwa ní ká kúrò, ká padà, ká gbé ìjọ, ká iṣẹ́ owó là ń ṣe, ká padà sídìí iṣẹ́ Olúwa, ká má sọ ìjọ di òwò, ká má sọ di ọjà. Bí bẹ́ẹ̀ kọ́, Yóò le jù étarí lọ o. Ẹ̀sìn yẹn yóò pọ̀ jù étarí lọ o. Olúwa yóò wà pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run o. Gbogbo ẹ̀yin àyànfẹ́ tí ẹ wá bá mi pín message, ẹ mo fẹ́ gbàdúrà fún yín. Mo dẹ̀ fẹ́ bẹ̀ àwọn ọmọ Ọlọ́run ká gbọ́ àṣírí mi kí ẹ tún máa kẹ́ ẹ bá mi pín àṣírí mi mọ́ gbogbo message tẹ́ bá máa pín. Ní ọdún kan, olóore kan já mi kulẹ̀. Òun nìkan ṣoṣo ni mo dẹ̀ ní ní kúkúrú nígbà náà. Bólóore yẹn ṣe já mi kulẹ̀, mo wá ń sunkún. So mo wá lọ iṣẹ́ ìránṣẹ́ kan nílùú ìlú Àbújá. Bí mo ṣe dé iṣẹ́ ìránṣẹ́ yẹn, pẹ̀lú omijé ni mo fi dé inú ìsọjí yẹn. To cut the story short, Olúwa dẹ̀ sọ bí mo ṣe dé inú ìsọjí yẹn, pẹ̀lú omijé ni mo fi débẹ̀. So nígbà tí mo ń ṣe ìsọjí lọ, wọ́n wá introduce obìnrin kan sí mi. Gbà tó obìnrin yẹn máa wá bá mi ní ilé ibi tí wọ́n fi mí sí, obìnrin yẹn wọ ṣòkòtò, ó dẹ̀ kun ètè, ó dẹ̀ gbé wig sórí. Èmi kẹ́ dẹ̀ kórìíra ẹnikẹ́ni tó bá wọ ṣòkòtò, tó bá gbé wig sórí àbó kun ètè. Mo kóra, mo kà ní ẹ̀mí ìkóra gẹ́gẹ́ bí ẹ̀sìn tí mo wà ní, àti pé ní àkókò yẹn ẹ̀kọ́ ìmọ̀ Ọlọ́run ò tíì tó. So bí mo ṣe bó ṣe wá nìyẹn, mo ríran sí, ṣùgbọ́n mi ò fẹ́ sọ̀rọ̀ ohun kankan fún mo ní kó máa lọ. Bó ṣe ń lọ tán, kò ju bó ṣe wọnú mọ́tò tó lọ, mi ò tiẹ̀ sí torí inú bí mi bó ṣe wọ ṣòkòtò wá bá mi. Bí mo ṣe gbọ́ ohùn Olúwa nìyẹn pé Násúrù, Násúrù ọmọ mi o, ẹni tí mo fi replace lágbájá nìyẹn o, olóore tí mo fi replace olóore tó lọ tó ń sunkún ẹ̀ nìyẹn. Tó bá ti lọ, mi ìbá ẹ wọ́n lóore mi mọ́ o. Tọ́wọ́ ẹ̀ ni mo ró má dì í níbi tí mo wà, tọ́wọ́ ẹ̀ lásán. Ohun Olúwa ni mo fi ń sọ, mo dẹ̀ tún sọ ìrírí mi àtàṣírí mi fún yín. Tọ́wọ́ ẹ̀ ni mo ró, mo bá sá jáde, mo bá pe pa mi, ẹ máa lé obìnrin yẹn lọ, ẹ máa lé lọ. Mo sá jáde nínú ilé, mo bẹ̀rẹ̀ sí ẹ máa lé lọ, ẹ máa lé lọ. Ó ti gbé mọ́tò lọ, wọ́n wá kígbe, ó wá padà. Bó ṣe padà, mo wá sọ pé nǹkan báyìí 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 ni mo rí. Ó lóun náà kíyèsí pé mi ò fẹ́ dá lóhùn, pé bóyá ogun ló sùn wá. Mo lóògùn yín kọ́. Nínú mi wá sọ pé ìwọ kọ́ lológun, mo lógun. Bí mo ṣe wá gbàdúrà fún tán, ó wá lọ. Obìnrin yẹn ní ẹni àkọ́kọ́. Bó ṣe kúrò lọ́dọ̀ mi tán gẹ́lẹ́, ó jẹ gbèsè bóyá 30 million nígbà yẹn. Bí ó ṣe pàdé olóore kan ní tẹ́nìyẹn bá san gbogbo gbèsè. Lẹ́yìn yẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ra truck epo, òun ló kọ́kọ́ ra mọ́tò fún mi láyé. Òun lẹni àkọ́kọ́ tó ra mọ́tò fún mi. Kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀? Ohun Olúwa sí àwọn ìránṣẹ́ Ọlọ́run àti sí àwọn ọmọ Ọlọ́run gbogbo lágbàáyé tí mo fẹ́ kẹ́ pín message fún wa. Ní ìgbà míì, ẹ̀sìn tó gbàgbọ́, ìgbé ayé ìgbàgbọ́ rẹ lè jẹ́ kó lùsọ lóore.